Káàbọ̀ sórí ètò yìí. Ara mi ń sòjòjò, ara ògún ò lé o. Ṣé bó yẹ ká mọ̀ kíra wa kú ọdún ni? Ẹ sì mọ̀ pé ó ti tó ọdún kan báyìí tèmi àti yín tá a ti gbọ́ra wa sẹ́yìn. Àbá àtọ̀dún tó kọjá kọ́lèmi àti yín láti wọra wa báyìí ni. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní ò, mo kí yín dáadáa. Olúṣọlá Adébáyọ̀, mo kí ẹ, àkú ọdún o. Ẹ wò ó, ó ṣe mí bákan, ara mi ò yá. Ó ṣe mí bákan sẹ́, àlára mi ò le. Báyìí kọ́ la ṣe sọ ọ́. Àní báyìí kọ́ la ṣe fìpàdé sí o. Nígbà tèmi àti yín tá à ń kíra wa pé ó dìgbà kan náà, ó tún dọ̀dún tí ń bọ̀ ká tó gbóhùn ara wa, èmi àti yín ò sọ báyìí. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àmọ́ tó ọ bí o. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àmọ́ tó ọ pè lẹ́jọ́. Ìyá mi ti gòdò, ẹ káàbọ̀ o. Ìyá mi òye Fúnkẹ́ Bádéjọ, mo mọ̀ kí yín. Gbogbo ẹ̀ tí ẹ ti ń darapọ̀ mẹ́tò yìí, Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ. Ṣe rí ètò talẹ́ òní, kò yẹ ká ṣe é bó ti wù kó mọ. Ṣùgbọ́n ẹ wò ó, ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá ń fi sọwọ́ sáwọn tó bá yẹ kó gbọ́ ètò yìí. Torí pé n tá a fẹ́ ṣe lálẹ́ òní tàbí ní dédé àkókò tẹ̀yìn ń wò mí báyìí, ó lápẹẹrẹ o, àpẹẹrẹ tó sì pọ̀ dáadáa ni. Bí a bá ń joyin, bá a bá sì ń jàdò, kí a mọ́ gbàgbé pé àtìpó lèmi àti yín làjọjẹ́ láyé o. Mo sì lè gòkè, mo lè sọ, eegun ní bẹ lápá ẹni tọ̀hún. Ẹ wò ó, ọjọ́ kan ó jọ́ kan o, tí dàdàbìrì ti ń lugi yìí tí ò ní lè fẹ́ gì í lù mọ́. Ọjọ́ kan ó jọ́ kan sẹ́ẹ̀, nígbà tẹ́ni tá à ń pè tí ó dẹni tí ń pè ní. Lọ́jọ́ kan ó jọ́ kan sẹ́, nígbà tí gbogbo wa ó dàbẹ̀gbé. Ọdún tuntun sáà sì wà nínú rẹ̀ yìí. Tó kábíyèsí Elédùmarè, tó ọ̀sẹ̀ o. Ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá ń pín, ẹ bá ń pín. Mo yìn Olúwa káàbọ̀ sórí ètò yìí. Olúwaṣẹ́gun Àkànní, mo kí yín, ẹ káàbọ̀ o. Ẹ wo, ẹ má jẹ́ kí n bá lọ́n wo náà, kì í ṣèròyìn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ní ọjọ́ ajé tó kọjá, a ṣètò lórí ètò yìí ní abala àtúpalẹ̀ òwe, ẹ̀yin tẹ́ ẹ ò bá gbàgbé. Ṣùgbọ́n kí n tó wọlé ká tó bẹ̀rẹ̀ ètò, n ò mọ ohun tó dénú mi, n ò sì mọ ohun tó gbé e dé mi lọ́kàn. Kò sí lára tí mo pinnu tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé n ò ṣe lórí ètò. Níbi ìfáàrà tá a kọ́kọ́ bá wọlé òun, tá a ń sọ̀rọ̀ nípa pé tá a bá rẹ́nìkan tó ṣẹ̀ wá, tí mo sọ pé ẹ lọ jọ̀wọ́ ẹ̀, tí mo sọ pé lónìí sọ̀la, tẹ́ ẹ̀ bá gbàgbé ìyẹn lọ́jọ́ ajé sí ọjọ́ ìṣẹ́gun, pé kó tó di àìsùn ọdún tí ń ṣe ọjọ́rú, pé ká jọ̀wọ́ rẹ̀ ká lọ parí rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n mú fọ́nrán náà, wọ́n mú abala ntọ̀ wá wá díẹ̀. Gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá, gbogbo yín lẹ mọ ìyá mi Olúwafúnkẹ́ Oyètúnjí nígboro ìlú Ìlọrin, adágbére fáyé o. Ìyá mi Oyètúnjí nígboro ìlú Ìlọrin, adágbére fáyé.
Mo sì wá wò ó ńgbà tí mo lọ padà lọ́wọ́ fọ́nrán yìí, ìyá yìí ń sàmí sì ń ṣàṣẹ dáadáa nínú gbogbo àdúrà tá à ń ṣe nínú ètò náà. Bá a bá ti ń ṣètò yẹ́rìí pé ìyá yìí ó pè wọlé. Bọ́n ṣe ń fi kọ́mẹ̀ǹtì lẹ̀, ìyá yìí ó tún pè sórí aago yẹn, tún pè wọlé yẹn rí pé àwọn bá mi sọ̀rọ̀. Kódà lọ́pọ̀lọpọ̀ ọgbà nígbà tí n bá ní a ò ní lè ṣètò, ìyá yìí ó tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé olóòtú sí òsì ṣe kókó lára ọ̀tá le. Ah, kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè.
Lórí ìkànnì ẹ̀wà èdè Yorùbá.
Àwa ń lo àkókò yìí o. Gbogbo ẹwà ìdílé Yorùbá, ikọ̀ ẹwà ìdílé Yorùbá pátápátá, gbogbo àwa ikọ̀ àtúpalẹ̀ òwe pátápátá, gbogbo àwa ikọ̀ fàájì òpin ọ̀sẹ̀ tá à ń bẹ́nu rẹ̀ yìí tá à ní lè ṣètò ní bó ti wù kó mọ́. Gbogbo ikọ̀ ẹwà èdè Yorùbá lápapọ̀, àkí gbogbo ìdílé Oyètúnjí o, àkí àwọn ìdílé Oyètúnjí láti gbòòrò ìlú Ìlọrin, àmọ̀kú ara fẹ́ra kú. Àkí gbogbo ìdílé Fáwẹnú nílùú bàbá ńlọmọ, àmọ̀ kí yín ẹ̀kú ara fẹ́ra kú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìyá Oyètúnjí, Olúwafúnkẹ́ nígboro ìlú Ìlọrin, ẹ̀mọ̀kú ara fẹ́ra kú. Àjọkẹ́, mo kí ọkú ara fẹ́ra kú o. Ṣèyí, mo mọ̀ kí yín ẹ̀kú ara fẹ́ra kú. Gbogbo ẹ̀yin ọmọ ìyá yìí, àtọkọ àtẹbí àtàrà àtọ̀rẹ́, àkìyìn ẹ̀kú ara fẹ́ra kú o. Ọ̀rọ̀ náà tẹ̀ mí, ara ṣà ń ṣe mí láàárọ̀ yìí bí mo ṣe dé. Mo ní gbogbo mẹ́sẹ̀gì tó yẹ kí n tiẹ̀ wo mẹ́sẹ̀gì yìí. Kábíyèsí Elédùmarè, ó mọ̀ ga o, ó lágbára, ó pọ̀ o, ó lágbára o, ó lágbára o. Ara ṣà ń fún mi láàárọ̀ yìí tí mo dé ni. Mo bá mú fóònù pé kí n tiẹ̀ wo ohun tí ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló lè ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ jẹ́ kí n wò ó. Mo mú fóònù ó dòkè. Gbà tí mo dókè, mo rí i pé fóònù míì gan mo tún mú, mo tún láti sọ̀kalẹ̀. Mo tiẹ̀ rà sùn jàre, tó o bá jí kọ́ mọ̀ wò ó.
Jésù.
Ọkàn ní lè mú fóònù yìí. Mo bá tún padà sísàlẹ̀, mo tún lè mú fóònù kejì. Bí mo ṣe sí báyìí, mẹ́sẹ̀gì Olúwaṣẹ́gun Àkànní ni mo kọ́kọ́ rí. Ara mi bù má sọ, mo dìde wọn lórí bẹ́ẹ̀dì.
Yóò pẹ́.
Mo tún rí tìyá mi abilékọ Àmọ̀wó náà. Ó ká mi lọ́pọ̀, mo pe Olúwaṣẹ́gun Àkànní, kò gbágo. Mo pe ìyá mi abilékọ Àmọ̀wó, wọ́n gbágo wọn, àwọn náà tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ̀ o. Ṣé báyìí náà làwa ń kú? Ṣé báyìí náà wá lóko bá bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa ó dìgbòrò?
Ènìyàn tàbí.
Ẹni bá nírònú yóò mọ̀ pé gbogbo wa bá a ṣe jẹ́ yìí, a kàn jẹ́ bí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ lásán lásán.
Òpin gbogbo ẹ̀ ìgbàlà.
Ìyá iná mọ̀ wọṣọ lọ́jọ́ ọdún, wọ́n mọ̀ pariwo apínú yìí.
Kákúnú Jésù lógún wa.
Àbí ṣé ìyá yìí ò lọ ṣọ́ọ̀ṣì ní lọ́jọ́ ọdún? Àbí kò dáná ọdún? Àbí kò jẹun nílé rẹ̀ ni?
A ó pàdé lẹ́sẹ̀ Jésù.
Ọ̀rọ̀ rẹ̀ Fèmí àti yín o. Gbogbo ohun tá à ń ṣe filenge filenge láyé yìí, ṣé n tí ó gbẹ̀yìn gbogbo wa náà rèé? N ò ní sọ̀rọ̀ kankan lórí ètò yìí, ṣùgbọ́n mo kàn fẹ́ kèmí àti yín kájọ mọ́ ọ̀rọ̀ náà ni pé ṣé báyìí náà lèèyàn ń kú? Láyé ìgbà àwọn bàbá wa, wọ́n sọ pé èèyàn jákú, èèyàn sánkú bí ọmọ ọdún bí 80 ọdún, bí ọmọ lélọ́gọ́rin, bí 80 something years, ìyẹn mọ̀ ní alágbájá kó àmọ́ gbéra sánlẹ̀. Ìyá mi Oyètúnjí mọ̀ kú o, 53 years of age. Ah, ó mà ṣe o, kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Ṣé ẹ̀yin tẹ́ ń wò mí yìí, sáàrẹ́ ni tó jẹ́ 53 years of age, àbẹ́rẹ́ ni tó ti jù bẹ́ẹ̀ lọ, àbẹ́rẹ́ ni tí ò tó bẹ́ẹ̀ ni? Ìyá Fúnkẹ́, ó dìgbà kan náà o. Ìyá Fúnkẹ́, Nígboro ìlú Ìlọrin, ó dìgbà kan. Bá a bá ń rẹ́ni tá à ń béèrè, tá a bá sì rẹ́ni tá à ń béèrè, bẹ́ẹ̀ bá délé ẹ̀ kílé o, bẹ́ẹ̀ bá dọ́nà ẹ béèrè ọ̀nà, bẹ́ẹ̀ bá dé àjùlé ọ̀run níbi tá à ń wọ̀run yàrá yìí sẹ́, ẹ bá ń kí gbogbo àwọn tó ti ń bẹ̀ ń bẹ̀ o, ẹ bá ń kí ìyá mi Àdílàkẹ́. Bó bá ṣe pé tòótọ́ là ń ríra wa lọ́hùn-ún, bẹ́ẹ̀ bá ra àwọn mímọ́ tó ti lọ, ẹ máa kí wọn. Ìyá Fúnkẹ́, aya bàbá Oyètúnjí, àmọ́ kí yín.
Ilé mímọ́, ilé aláyọ̀, Olúmúwadé.
Lágbára. Ó lágbára o. Ìyá yìí ó pè mí, ohùn wọn sì ń rí, ó sì ń dún létí mi bí n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ah, sáyé náà ò jù báyìí lọ.
Ilé ayé, ilé asán, ìlú ìbílẹ̀ wá wà ní ọ̀ṣẹ́gun ayé. Gbogbo àwọn àyànfẹ́ tó ti fidà lélẹ̀.
Kí là ń bá kiri gan?
Wà bí a ti ń jagun lọ.
Kí là ń lé?
Àwa tá wà láàyè ká múra gírí, a ó tún ríra, a ó yọ̀. Ó dìgbà.
Kí là ń bá kiri?
A ó pàdé láyọ̀. Olúwa jẹ́ àrí ọ̀ka torí lẹ́yìn ikú ìdájọ́ tẹ̀lé. Ìdájọ́ tẹ̀lé.
Má bínú. Tara mi mo rò débẹ̀.
Bàtà bá wá ń porúkọ Ọlọ́run ọ̀rẹ́.
Tara mi mo rò débẹ̀ sẹ́. Tara mi mo rò débẹ̀. Tara mi mo rò débẹ̀. Mo sọ lórí ètò, mo ní tẹ́ ẹ bá gbọ́ pólóòtú ti ẹ̀sùn tí ò jí mọ́.
Bàtà bá dọ̀run.
N ò mọ̀ pé àsámọ̀rọ̀ yìí
Ayọ̀ ti pọ̀ tó.
à ń pa fúnra wa ni.
Ó dìgbà kan náà, a ó pàdé láyọ̀ láyọ̀. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. A ó ríra fojúkojú. Ọjọ́ ńlá, ọjọ́ ayọ̀. Omijé gbogbo.
Kí là ń wá kiri? Kí là ń wá kiri láyé ọ̀hún gan-an? Ṣe báyé ọ̀hún náà rèé? Àwọn kan láyé fẹ́lẹ́, àwọn kan láyé ọ̀hún náà tún ló nípọn, àwọn kan ní ayé yìí ogun ni, àwọn kan láyé dùn, àwọn kan ní ayé àyè. Bá a ṣe sọ́kọ̀ yìí, aláàpàdé lọ́dún tuntun ni. Ó mọ̀ lágbára o. Ẹ̀yin ẹ̀dá, ẹni tó bá nírònú, ẹni tó bá sì mọ ntáyé ń sọ, yóò ṣe jẹ́jẹ́ o, yóò ṣe jẹ́jẹ́ o. Ṣe bá àjọ pariwo apínú yẹn ni mo mọ̀ pé ìyá yìí náà múra, ó lọ ṣọ́ọ̀ṣì, ó láìsùn ọdún,
Ìyọlá fún Kristi.
kódà tún sì rẹ̀ sí ọdún.
Ikú mi ní iṣẹ́.
Bẹ́ẹ̀ kọ́ ni. Nítòótọ́ ni pé àwọn olódodo àbá, ṣùgbọ́n báyìí kọ́. Ìyá yìí sí ọmọ ọdún mélòó gan ni ìyá yìí ẹja wò dáadáa.
Ẹrù wíwo wa.
Àwa tárúgbó wa kú gan, a ò fẹ́ kan lọ.
Ilé mímọ́, ilé aláyọ̀, Olúmúwa débẹ̀ ká lè sinmi. Ilé ayé, ilé asán, ìlú ìbílẹ̀ wá wà ní ọ̀ṣẹ́gun ayé.
Gbogbo.
Ẹbí àtàrà tìyá ìfilẹ̀, Ọlọ́run ó sọ wọn.
Àyànfẹ́ tó ti fìdà lélẹ̀. Wọ́n ń wò
Gbogbo ilé, ẹbí, àtàrà, ìlú tíyá ìfi kalẹ̀, Ọlọ́run ó wà pẹ̀lú wọn o. Wọ́n kàn ní ìyá yìí kàn sáà ṣe náà ni wọ́n sì lọ bá wọn.
Àwa tá wà A ó tún ríra. A ó
Ẹ̀mí ò láàrọ̀. N tá a bá ṣe fúnra wa lónìí, bá a ṣe ń sọ yóò dọ̀rọ̀ tán o. Àárọ̀ yìí ni wọ́n sin ìyá yìí ní ilé ìjọsìn CAC tó wà ní Gànmọ́ Àmọ́yọ̀ ní ìlú Ìlọrin. Ó kó àwọn àtiwá wọn báyìí àti fẹ́rúfẹ́rú, a sì ti fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Ṣé n ta fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún yìí náà rèé?
Bàtà bá wá ń porúkọ Ọlọ́run ọ̀rẹ́ wí mi wá ó wà níbẹ̀. Àwa máa wọ àyànfẹ́.
Mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí. Ètò tèmi àti ìyá Túnjí, Olúwafúnkẹ́ Oyètúnjí, tá a ṣe kẹ́yìn lọ́jọ́ ajé rèé. Ẹ jẹ́ kí n mú díẹ̀ tọ̀ yín wá, wọn ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gbọ́. Bóyá ẹlòmíì ò tún rí nǹkan dìmú ń bẹ̀ lónìí. Àá, ó ti wá jẹ́ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ parí rẹ̀. Àlàáfíà báyìí sẹ́ òun lògùn ọrọ̀ ọkàn sì làlàáfíà ti ń wá o. Kéèyàn máa jẹ tíkì kó máa jẹ tọ́kì, tí ò bá ní fìbalẹ̀ ọkàn, a máa rù jẹja gbígbẹ lọ. Ṣùgbọ́n kéèyàn máa mu gàrí pẹ̀lú ìtẹ́lọ́rùn àti ọkàn bíbalẹ̀, a máa rí gbẹ̀mùgbẹ̀mù báyìí ni. Ẹni tí wọn náà lè dáríjì òun, dákun pé jọ̀ọ́ ẹ̀ jọ̀ọ́ ẹ̀ jọ̀ọ́ ẹ̀, mo ní ọ jèbùrẹ́ bébí ò bá tiẹ̀ pa yín, ẹ ṣáà jèbùrẹ́ yìí sẹ́. Ẹni tẹ́ rò pé ó ṣe ń tó dùn yín fún bẹ́ẹ̀ ni ó dùn ọ́n tòótọ́. Àá ti ṣẹ̀mí náà rí tó dùn mí, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà ibi tí mo ti mọ̀ pé ayé yìí ò le, ibi tí mo ti mọ̀ pé èmi gan ni ń bínú, ẹni tí ń bínú sí gan ò mọ̀. Ẹ lágbájá yìí ṣẹ̀mí ni, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀mí yìí ó pọ̀ gẹ̀, bá ń farabalẹ̀ gbọ́ dáadáa o. Mọ tó jẹ́ kí n yà sípele lálẹ́ tòní tàbí nídìí àkókò tẹ̀yìn ń gbọ́ mi. Ẹni yìí ṣẹ̀mí, ẹ̀ṣẹ̀ tó sì ṣẹ̀mí dùn mí gan. Ẹ wo, mo bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn tí mo sọ fún gan ni àá ó ti wá rí báwọn, lágbájá sì wá ṣe báwọn, ẹni bímọ ní èèyàn búmọ ní mo bínú sí ọ̀pọ̀ ní odidi bí oṣù 6 àti nǹkan bí ọjọ́ díẹ̀ la fi jàjà yìí ni mo fi bínú sí i. Tí n bá rí báyìí, bí bá ń bọ̀ lókè òun ó gbà sàlẹ̀ ni, bí bá ń bọ̀ lápá ọ̀tún òun ó gbà tòsì ni, bí bá ń lọ wájú òun ò ní bá òun ó yà padà sẹ́yìn ni. Bí n bá jí láàárọ̀ tí mo múra tí n bá fẹ́ lòde tí n bá pàdé rẹ̀ òun ó padà sílé ńlọ tó rùn sùn ni. Mo níjà yìí ò ní parí. Odidi oṣù 6 la fi ṣe géńdúgbù yìí dáadáa. Ọjọ́ kan mo kàn wá pe àró àti ẹ̀dọ̀fóró inú mi ni. Mo níjà tí ń jà yìí gan, kí ni mo fẹ́ jèrè ń bẹ̀? Bóyá kí n lè bá lágbájá, kí n tiẹ̀ sọ ohun tó ṣe fún mi, bóyá ká tiẹ̀ parí rẹ̀. Mo bá gbéra o lọ́sàn-án ọjọ́ ọ̀hún, mo pè lórí aago ni, kò tiẹ̀ gbágo rẹ̀. Mo ní àwọn tí mo ń tó ṣe ni òjò gbágo. Èmi bá múra, mo mú àwọn ọ̀rẹ́ mi méjì dání, mo bá gbalé lámọyín lọ o. Nígbà tí mo délé rẹ̀, kókókó alákọ̀ọ́kọ́ kò dáhùn, kókókó ẹlẹ́ẹ̀kejì kò dáhùn, ẹlẹ́ẹ̀kẹta báyìí, ọmọ rẹ̀ ló bá yọjú sí wa. Ẹ káàbọ̀ dádì, ó tójọ́ mẹ́ta, bá mi gan sọ pé àwọn ò rí yín mọ́, wọn lọ abẹ́ lọ abẹ́ travel ni. Musa ni kò sí ẹ̀gọ́ ọmọ eke ó mọ nǹkan. Àbáwọlé, wọ́n gbàgò tí wọ́n gbé àpótí àbájókòó, àṣẹ bàbá ń bẹ lẹ́yìn ni tí ń bá ìyàwó rẹ̀ gúnyán. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Ẹ mo bá yọjú sí wọn, àtakọ àtaya, àwọn méjèèjì mọ̀ ń gúnyán lẹ́yìn ni. Wọ́n sì gúnyán bí gbàtàn retí ipá ń bọ̀ ni. Wọ́n gúnyán tán àtọ̀bì òkìsí tó dáadáa. Wọ́n bá bóúnjẹ tiwa o. Èmi Mo kàn fẹ́ ká gbọ́ ni.
àtàwọn àlejò méjì tí mo kó lẹ́yìn, àbá jẹun.
Ètò tèmi àti ìyá Oyètúnjí tá a jọ ṣe kẹ́yìn rèé.
Síbẹ̀ ni tí ń bínú sí
Ó níbi tí ń lọ, ẹ gbọ́ dáadáa.
Èmi tí ń bínú gan, tí ń bínú gan ò tí ẹ̀ mọ̀ pé sèmi yẹn ló tún fi sèmi lálejò yìí.
Mo tiẹ̀ fẹ́ sọ̀kan kan lónìí, ẹ gbọ́, ẹ bá ń gbọ́.
Gbà tí mo wá jẹun tán, wọn á lágbájá ọ̀sẹ̀ mi o. Ìyàwó rẹ̀ tún jòkó jòkó, ó tún róró. Ó ní kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá oníbàálẹ̀ mi sẹ̀yìn? Ń bọ̀ wá, n ò tí ì dé o.
Aṣọ kí ló fi hun
Ẹ bá ń pín ètò yìí dáadáa.
Ó lé ẹ̀ṣẹ̀ kí ni baálé mi sẹ̀yìn? Mo bá kẹjọ́ mo rò, kódà mo sọ wákàtí tó sẹ̀mí, kódà mo sọ ṣẹ́jú, mo sọ ọjọ́ òun o, mo sọ oṣù, kódà mo sọ ọ̀sẹ̀, mo sì sọ ọdún tó sẹ̀mí. Ó ní à lágbájá òun ò sì wá mọ̀, òun ò mọ̀, àti wípé gbogbo ìrìn àjò tó ń lọ, bísẹ̀sì tó ń lọ káàkiri yóò tiẹ̀ jẹ́ kó mọ̀, òun ò mọ̀ pé òun ṣe ọ́.
Kódà òun sì ń sọ fún ìyàwó òun ni pé àwọn mọ̀ tí gbúrò lágbájá, ó mọ̀ tó jọ́ mẹ́ta kan. Mo wá rántí ọ̀rọ̀ tọmọ rẹ̀ náà sọ pé àá hàn sáà lè mọ pè mọ́ pọ̀ kan jọ mọ́ parọ́. Mo wá ní ọmọ pọ̀ ọ̀sẹ̀ mi lọ́jọ́ báyìí, ọmọ ṣe báyìí, ọsọ báyìí, ọsọ báyìí, àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́ sí mi báyìí mọ̀ ni. Mo bá sí fóònù mi ibi tí mo screenshot ẹ̀ sí, mo bá mọ́ tó fi hàn. Ó ní à kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, èmi kọ́ ló ń fẹ́ send ẹ̀ sí. Onílágbájá kan ní ń bá ọ̀rẹ́ rẹ̀ náà ń bá wọn jiyàn ọ̀rọ̀ kan, wọ́n wá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóun pé báyìí ni kò ń bóun wò ó. Lóun sì wò ó tán, òun sì kọ ìsìn tóun sọ, òun bá sì sọ, lòun sì fi padà fi ń tọ̀hún. Wọn ò mọ̀ pé èmi lòún send ẹ̀ sí. Abájọ ń tọ̀hún pé lẹ́yìn ọ̀sẹ̀ kan pé òun ò rí èsì, mo bá tuntun send sí ń tọ̀hún. Ó lèmi wá dì mú tí mo ní lágbájá sẹ̀mí. Ẹ wò ó, ní tá à ń fi hanra wa lè mọ́ pọ̀ o. Lẹ́yìn tí mo jẹ yẹn tán, àtọ́bẹ̀ ìkísà àtẹran chicken tó dáa, adìmọ́ra wa, aya fọ́tò, asinra wa délé, àtúnṣọ̀rọ̀ tó pọ̀ dáadáa tó lè ṣe wá láǹfààní. Gbogbo ètò yẹ ká sọ láàrin oṣù 6 tá a rí sọ, mo mọ̀ sọ, mo wá rí pé èmi ni mo pàdánù. Ẹ wò ó, lè parí ìjà yìí, ẹni tó ń bá jà gan lè mọ̀mọ́ pọ̀ ń bó ń jà, ẹni tó ń mọ́jú sí nǹkan lè rò pé nǹkan kó sí ọ lójú ni, bóyá kò tiẹ̀ rí ọ. Ní kálukú ń lé kiri ju ń tá a wà mọ́jà yìí lọ. Níwọ̀nba òní sọ̀la yìí, ẹ wò ó, ká tiẹ̀ gbà pé ìwọ tiẹ̀ wá mọ̀ pẹ́ni tó ṣe ọ gan ó ṣe ọ ní tòótọ́. Ẹ̀kẹ́ làlà gbà ń bẹ̀. Wọ́n ní ọmọ bínú, ọ̀tún fapá jánu, bọ́ ọ bá fapá jánu tán kán bàtà lọ́kẹ́ la fẹ́ ṣe. Ẹ̀ à ń ṣe lédùn, à ń dáríjì wá pèlè tà sí ọ̀rẹ́ lásán lásán. Wọ́n ní ẹni ọ̀rẹ́ dà kó mọ̀ fi ṣèbínú, ẹni abínibí ń dani. Tó bá sọmọ bàbá rẹ ló ṣe ọ́, ẹ̀ sọ wà bẹ́ẹ̀ lórí dànù. Bó bá sọmọ ìyá rẹ ló ṣe ọ́, sọ wà ní òbọ̀ ọ̀tán mọ́ ni. Ìjà parí rẹ̀ fún àlàáfíà tí wọ́n kọ́ o, fún ìlera tiẹ̀ ni, fún ìfàyàbalẹ̀ tiẹ̀ níṣẹ́. Ṣebí wọ́n ní igba ọ̀rẹ́ ò tó, ọ̀tá kan sì ní ó pọ̀ jù o. Igba ọ̀rẹ́ sẹ́ kò tó o, ọ̀tá kan sì ní ó pọ̀ jù. Ọ̀rọ̀ ìmọ̀ràn tòní rèé, bó bá wọ̀ ọ́ gbọ́ o, bó bá sì tún wọ̀ ọ́ kó o tún di báàgì ọ̀ràn yìí, báàgì málì yìí, báàgì òdì yìí, dì í dáadáa, kó tún dì í di tọmọ náà mọ́, ẹ tún gbé wọnú ọdún tuntun. Àjàgà ni o, àbẹ́yìn ò mọ̀, àjàgà níṣẹ́. Ẹ jẹ́ kó bá omi òkun tá a là já yìí, ẹ jẹ́ kó bá a lọ o. Gbogbo àwọn àjàgà yìí ẹ jù ú lẹ̀, kọ́rùn wa lè fúyẹ́ ni. Ṣé láyé tá à ń lọ, tá à ń fẹsẹ̀ kọ́, tá à ń ṣubú yìí, àbẹ́ ẹ̀gbọ́n tó lórin tá lórí orí ìṣe ìtàgé orí ìṣeré ń ẹ gbọ́ ẹ ọmọ tó dáa dáadáa ọmọ ọdún mélòó gan ni? Ọmọ ọdún 43 péré péré báyìí, kó wá dọ̀là kan ló lóòtú sùn, ó lóòtú òjì mọ́. Kí lẹ fẹ́ ṣe? Ẹ tún mọ gbẹ́ lòmíì, ẹ wà lẹ́ni lọ sórí Facebook mọ́ ni, kódà ẹ mọ́ lo fóònù yín, ẹ tún lọ jọ́ àwọn ìkànnì míì tẹ́ ẹ tún mọ́ gbọ́ wọn. Ẹ wo ọ̀ ń bẹ là ń pè ọ́, bàbá rí ọmọ àpẹ lòmíì, kí ló wá dé tọ̀ ní dáríjì ń tọ̀hún? Bí ò bá tiẹ̀ mọ̀ pé ó ń ṣẹ̀, ìwọ dáríjì fún àlàáfíà tiẹ̀ ní o, fún ìlera tiẹ̀ ní o. Áńgẹ́lì tí sì ń gbére bọ̀ yìí, tó bá rí i pé kò sáàyè inú ọkàn rẹ tó gbére sí, ó di wì nínú àgbàlọ́.
Ètò tí ìyá Oyètúnjí tán lórí ọ̀fẹ́ láti gbọ́ kẹ́yìn rèé o, lórí ẹwà ìdílé Yorùbá, lórí ètò wa lórí ìkànnì yìí, èyí tá a ṣe lọ́jọ́ ajé èyí tó kọjá. Ìyá yìí sì dá sétò dáadáa. Tó àwa tá a bá fẹ́ pè wọlé, a lè pè láti bá ìdílé ìyá wa Olúwafúnkẹ́ Oyètúnjí láti bá wọn kẹ́dùn. À ń bá ìdílé ìyá wa Àmọ̀wó àti ìdílé Fáwẹnú ní ìpínlẹ̀ nílùú bàbá ńlọmọ àtẹ̀bí àtàrà, à ń bá wọn kẹ́dùn o, à ń bá wọn kẹ́dùn. Ẹ nǹkan bí ìṣẹ́jú 2 sí 3, à á mú ètò yìí wá sópin ká fi bọ̀wọ̀ fún ìyá wa Fúnkẹ́ Oyètúnjí. Mọ gbọ́rùn sọ̀rùn rẹ̀ ìyá yìí. Gbogbo ẹbí tí ìyá ìwà filẹ̀, Ọlọ́run ní bàjẹ́ o. Ànírà tẹ̀yìn kú mọ́ o, ànírúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. Àwa tá a bá fẹ́ pè kákàn bá ìyá yìí àti àwọn ìdílé wọn kẹ́dùn, a lè pè wọlé. Kò ní bàjẹ́ fèmí àti yín o. Àti bẹ̀rẹ̀ ọdún yìí o, báyìí kọ́ ni ó máa rí lọ o. Ọlọ́run bá wa ṣẹ́wọ́ rẹ̀ o. Àní gbọ́ bí o. Ọlọ́run.
Ló bá wa dáwọ́ bí ìdúró. Ikú àìtọ́jọ́ yìí ọlọ́ba wa dá dúró. Ọlọ́run ṣàánú fẹ́ni kọ̀ọ̀kan wa.
Obìnrin ọlọ́jọ́ díẹ̀ fún ìgbà díẹ̀ ni òpin gbogbo ẹ̀ ìgbàlà lójú. Kákúnú Jésù lógún àìnípẹ̀kun. Àní Jésù lógún ayérayé. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Yóò ṣe ìgbà tá ò ríra. A ó ríra fojúkojú.
Kémi àtìyín náà ká máa fi lè sòdiwọ̀n ayé wa. Torí pé ìgbàlá ni ẹnìkan ò lè lo ayé gbò. Ìyá ìmọ̀ rí 2026, ṣùgbọ́n wọn ò lórí ọ̀fẹ́ láti tẹ̀síwájú nínú ìrìn àjò náà mọ́. Wọ́n fi àdàgbà ètò wọn rọ̀. Wọ́n kí ayé yìí kó dìgbà ó dìgbò ṣe o. Àwọn ọmọ, àwọn ẹbí àtàrà tán wá filẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ilé bàjẹ́ o.
Hello, akú ètò àkálẹ̀ o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ọ̀gbẹ́ni Owólabí Timothy ló ń sọ̀rọ̀.
Tó, ẹ ṣeun o, ẹ káàbọ̀.
Lórúkọ èmi àti ìdílé mi, à ń kí gbogbo olólùfẹ́ wa ètò ìdílé Yorùbá kú aráfẹ́ra kú.
Ẹ ṣeun o.
Ọ̀kan pàtàkì láàrin. Mo gbàdúrà pé Ọlọ́run yóò di ìdílé mú.
Àṣẹ, àmín, àmín àṣẹ.
Ó sì di àwa tí a ṣẹ́kù náà mú.
Àmín àṣẹ Èdùmàrè.
Àìrú eléyìí a ò ní fi gbà á láàrin ara wa o.
Àmín àṣẹ Èdùmàrè.
Eléyìí ni ó jẹ́ òpin, a ò ní fi bànújẹ́ lu ọdún yìí lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè.
À bá ìdílé Fáwẹnú àti ìdílé Àmọ̀ó kẹ́dùn. Ọlọ́run yóò tù wọ́n nínú lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká wò bóyá àríyàn kan tàbí méjì mú sí ká máa lọ lórí ètò. Ẹ má bínú sí wa. Ẹ jẹ́ ká fi ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá yìí. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ o. Ẹ káalẹ́, ìyá mi Bádéjọ kọ́ yìí.
Akó ara fẹ́ra kú.
Tó, ẹ ṣeun.
Ìmọ̀ bẹ́ẹ̀ o, àní rí àtẹ̀yìnkú o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á tù àwọn gbogbo ẹbí wọn nínú o, àwọn ọmọ wọn o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ojú gbogbo wa dẹ̀ jìnnà síra o, láṣẹ Elédùmarè o.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín o.
Kó ara fẹ́ra kú.
Ẹ ṣeun.
Kó ara fẹ́ra kú.
Ẹ ṣeun.
Ẹrù wíwo wa á di fífúyẹ́. Ó dìgbà kan náà a ó pàdé lókè. Ilé mímọ́, ilé aláyọ̀, Olúmúwa débẹ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kàlẹ́ olótù.
Ẹ ṣeun. Olúṣọlá Adébáyọ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá. Àmọ̀ pẹ̀lẹ́ ti yábà.
Àbí bá a ṣe rí nù.
Bí ẹ̀yin náà ti gbọ́ lèmi náà gbọ́ o. Àárọ̀ àná náà ni mo kàn jí náà, mo bá wo mẹ́sẹ́ńjà mi ni mo rí mẹ́sẹ́jì látọ̀dọ̀ Olúṣẹ́gun Àkàndé.
Wow.
Ló sọ pé ìyá lọ sájà lẹ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Òun ló tètè wá ń sọ fún mi pé òun tiẹ̀ mọ̀ wọ́n lójú tó ojú gan. Ọ̀kan pàtàkì ìyá yìí jẹ́ nínú olólùfẹ́ Wàìdí.
Bẹ́ẹ̀ ni.
Kódà gbogbo ara mi, mo kàn sáà ṣe ń wò náà ni pé mo tún lọ tún ètò tí a ṣe gbẹ̀yẹn, mo tún lọ tún gbọ́ ni. Nípa ṣé béèyàn ti ń lọ náà nù.
Àbí o.
Àmọ́ àdúrà mi ni wípé kọjọ́ jìnnà síra.
Àmín àṣẹ Èdùmàrè.
Ilé tìyá fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́ba wọn dá ọmọ wọn sí.
Àmín, àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Àwa tó kù nílẹ̀ náà, a ní gbogbo aburú.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ká mọ fi eléyìí ṣe ìṣítí fún àwa náà ni bá a ti ń bá wọn kẹ́dùn nílùú bàbá lómọ̀.
Àti ìdílé wọn náà bá ṣe ń bá wọn kẹ́dùn lórí ètò yìí, bẹ́ẹ̀ ni ká tún máa rántí náà wípé ikú ò pẹ́ ni tá à ń pè, ikú ó sì pẹ́ ni tí ń pè ní náà.
Bẹ́ẹ̀ ni.
Ah ah. Àkókò tí ìyàwó yín wọlé yìí, ó ní gbogbo pé a fẹ́ ṣètò Yorùbá nísìnyí báyìí, a ní lè pè wọ́n sí mọ́.
Àbí ọ̀rọ̀ ojú ayé.
Olóòtú fẹ́ ṣe àtúpalẹ̀ òwe o, ó yẹ ẹ wọlé, ẹ wọlé sórí ètò ẹwà ìdílé Yorùbá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, fàájì òpin ọ̀sẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, a ní lè pè wọ́n sí mọ́. Yóò kàn gbogbo àná lọ́jọ́ kan náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kó tó kàn wá dé, ṣé yín ni yóò kà mọ́ wa lọ́wọ́? Òun gangan ni ìbéèrè fẹ́ ká mọ bíra wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ẹ wò ó.
Bẹ́ẹ̀ni, ọ ṣeun Olúṣọlá, ọ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ ṣeun.
Ọlọ́jẹ́ kí ọdún jìnnà sí wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Ó dìgbà kan náà ó akọni sùnláyà Jésù Olúwa. Ó dìgbà kan náà ó pàdé láyọ̀.
Tó àní rí jù báyìí lọ. Ẹ jẹ́ ká máa fi sòdiwọ̀n ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Ó gbé ikú mi.
Ọmọdé ń kú, àgbà ń kú, ọ̀dọ́ ń kú, bẹ́ẹ̀ sì ni arúgbó náà ń kú, ọkùnrin ń kú, bẹ́ẹ̀ sì lobìnrin ń kú o.
Bẹ́ẹ̀ fún lókè.
Ṣùgbọ́n òun ò kàn rò pé n tá fi bẹ̀rẹ̀ ọdún tuntun rèé. Àmọ́ eléyìí gan dáa ká máa fi sòdiwọ̀n ayé ara wa. Fẹ́rẹ́ńgẹ́ fẹ́rẹ́ńgẹ́ wa.
Ilé aláyọ̀.
Mo lè sọ, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ, mo lè ṣe. Ọjọ́ kan ó jọ́ kan o, tiwa náà ó dàbí tìyá Olúwafúnkẹ́ yìí.
Ìlú ìbílẹ̀ wa wà.
Àyà Oyètúnjí. Kí ni ó wàá ká mímí àtìyín lọ́wọ́? Kí là á sọ nípa èmi àtìyín?
Gbogbo àwọn àyànfẹ́ tó
Wọ́n ṣe wake up fún ìyá yìí lánàá nílé wọn.
àti ń jà.
Wọ́n sì ṣe bẹ́ríà lénìí ní ìjọ CAC tán ìyá yìí lọ. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ kí mọ̀lẹ́bí, bóyá ẹ fẹ́ kí wọ́n sílé, flyer tá a fi síta hàn, ẹ lọ wo àwọn àdírẹ́sì gbogbo ẹ̀ ń bẹ̀ ń bẹ̀.
A ó tún rí.
A ní wàrà wa fún bí o. Ọlọ́run bá wa ṣẹ́wó eléyìí mọ́ o. Láàrin ara wa, nínú ìdílé, Ọlọ́run ó ṣẹ̀wọ̀ rẹ̀ fún wa. Ẹ ṣeun, mo kí yín o. Ẹja mọ̀ fi lè ṣe lọ́nà tó bá di ọjọ́ ajé, a máa pàdé lórí ètò.
Olúwa jẹ́ àjọ ká torí
Ẹ ṣeun.